ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. ثم الصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد صلى الله عليه وعلى آله وصحبه ومن دعا بدعوته واقتفى أثره إلى يوم الدين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún ọba Allah, ọba àṣọ, ọba tí ó pé méjì, ọba tí ò lórogún, ọba tí ò ní alábàáṣe, ọba tí ò ní aláfiwé. Ọlọ́mọṣà gba ọpẹ́ wa sí àyè ọpẹ́ fún wa. A ṣe ọ̀pọ̀lọpọ̀ àsọ̀látù fún aṣíwájú gbogbo ẹ̀dá tí a mà sí òjíṣẹ́ Ọlọ́run, ẹrú Ọlọ́run lọ́n bá múládà àsọ̀látù náà lọ́ba, àtàwọn sàhábà, àtàwọn ìyàwó rẹ̀, àtàwọn ọmọ rẹ̀, àtàwọn aráalé rẹ̀, àti gbogbo múmi ní òdodo. Àdápadà ọ̀rọ̀ tí bẹ́ẹ̀ kí Ọlọ́run kí ó jẹ́ kí ó kárí ẹnì kọ̀ọ̀kan wa, pàtàkì jùlọ àwa tí à ń gbọ́ wa ní àkókò yìí, tí a nífẹ̀ẹ́ sí láti máa fetí sí ọ̀rọ̀ Ọlọ́run, láti máa fetí sí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ṣe wá lẹ́ni rẹ̀ kálẹ̀, Ọlọ́run máa nù wá, má ṣe wá lẹ́ni èṣù. Èyí tí a wá ń ṣe ń bí, Ọlọ́run má ṣàgbá sí ìjọsìn fún wa. Àwọn náà tá ń gbọ́ ládá tí ń bẹ ń bẹ, Ọlọ́run má nù wá ládá náà. Ọlá ìjẹ́kanṣo ti ọba Allah. Náà akíra wa, ẹ̀yọ́ mọ́ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin, lẹ́ni tí ẹ̀ ń gbọ́ mi, tẹ́ ń wò mí. Èyí tí a bára sọ lénìí, gẹ́gẹ́ bí bá a ṣe máa ń pera wa sí àkíyèsí, tá a ti máa ń bára wa sọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ òjíṣẹ́ rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam, òun náà ni infaqul mali fil muharramat. Infaqul mali fil muharramat khuturatuhu fi dunya wal akhirah. Kí là ń pè bẹ́ẹ̀? Òun náà ni tó ṣe wípé ìmáa náwó síbi tọ́lọ́hun ò ti fẹ́, ìmáa náwó sí ọ̀nà èṣù, ìmáa ná dúkìá sí ibi tó ṣe wípé àdánù lápadà bá ń bẹ̀, síbi tó ṣe wípé orí ibú ni ó padà já sí fún wa ní ilé ayé àti gbangba àlìkìyàmà, wal iyadhu billah. Ìmáa ná dúkìá síbi tọ́lọ́hun ò fẹ́, sọ́nà èṣù, bá tún wí bẹ́ẹ̀ náà, Ewu ni wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa fáwọn tá ń ṣe nǹkan yìí nílé ayé àti gbangba alikiyama. Infaqul mali fil muharramat. Èyí tí àkọ́kọ́ máa ń bẹ̀ ni wípé alimalu malullah wal insanu mustakhlafu fi. Dúkìá tí ń bẹ lọ́wọ́ rẹ, máa gbọ́ mi dáadáa, owó tí ń bẹ lọ́wọ́ rẹ, arsìkí tí ń bẹ lọ́wọ́ rẹ, tọlọ́hun ni, tọlọ́hun ni. Ọlọ́hun kò tì ẹ́ sọ́dọ̀, Ọlọ́hun kò tì sọ́dọ̀ rẹ láti wípé kó máa jẹ́ àrólé fún ẹni pé kí o gbà dání. Tó bá sì wá gba owó yìí dání, dúkìá ẹ̀ tí bá ń bẹ lọ́wọ́ rẹ, hunaka dawabit wa shurut. Ṣe pé ńgbà tọ́lọ́run ti wá fún ẹ lásìkí, tọ́lọ́run ní kí o máa bẹ nínú àwọn olówó ní kó máa wá ná sí ibi tó wù ẹ́, torí ah, èmi ni mo ṣe wàhálà rẹ̀, a sùn lọ́sàn-án, a sùn lóru, láà wàhálà náà gan tó ṣe, bọ́lọ́hun bá fi kún fáìkúnnù sí gbogbo ètò kó sọ́wọ́ ní dúkìá, ò lè rí kójọ. Agbára Ọlọ́run ni, kìí ṣe agbára ẹnìkan, kìí ṣe agbára tìrẹ náà gan, torí pé mélòó mélòó àwọn ẹni tó ti sá irú eré bẹ́ẹ̀, kódà wọ́n ṣáájú rẹ náà lọ, àmọ́ Ọlọ́run ò ní kí wọ́n rí nǹkan yìí kójọ. Ọlọ́run wá ka ìrẹ́kún àwọn ẹni tó rí dúkìá yìí kójọ. Gbọ́dọ̀ mọ̀ wípé dúkìá yìí tọlọ́run ni, ó sì ní ibi tó gbọ́dọ̀ ná sí. Bó bá síbẹ̀, Ọlọ́run padà bí rẹ, Ọlọ́run padà bí ẹ́ níjọ́ gbéǹde alkiyama. Afwan. Ọlọ́run padà bí ẹ́. Wala tus'alunna yawma idhin anin na'im. Lọ́wọ́ ní tí ó bá dijọ́ náà, àwọn Ọlọ́run ọba á bi yín wípé àwọn dúkìá tí a kó fún yín, báwo lẹ ṣe ṣe gbà? Àwọn owó tá a kó lé yín lọ́wọ́ tí rẹ̀ ń wò pé tìrẹ ẹni, agbára ẹ ló fi kójọ, àìmáṣe ẹ ló fi kójọ. Ọlọ́run ní á padà bí yín, báwo lẹ ṣe ṣe gbà? Látara abẹ, àwọn àfáàfin yé wa wípé fannasu laysu ahraran fi infaqi amwalihim. Annasu laysu ahraran fi infaqi amwalihim. Àwọn àfáàfin yé wa wípé àwọn ẹ̀dá, àwọn ènìyàn tí Ọlọ́run ní kí ó ní dúkìá yìí lọ́wọ́, laysu ahraran fi infaqi amwalihim, kìí ṣe pé ńgbà tí a wá kó lé yín lọ́wọ́, ẹ wá ṣòwò náà bó ṣe wù, ẹ lò bó ṣe wù yín, ẹ fi ṣe tó wù yín. Fi shira'i ma yasha'un duna dawabita wa hudud shar'iyya. Ẹ fi ra tó wù yín, ẹ fi ṣe tó wù yín. Irọ́, ó lófin, ó sì láwọn májẹ̀mú. Nígbà tá ti kó lé yín lọ́wọ́ yẹn, àwọn ibìkan wà tí ẹ gbọ́dọ̀ ná sí, àwọn ibìkan wà tó ṣe pé àwọn Ọlọ́run ọba àfún níyọ̀dá rẹ̀ pé kí ẹ ná síbẹ̀. Àti kíní àti kejì, gbogbo ẹ̀ náà ló lẹ́san. Ẹ̀rí a kò lè yín lọ pé kẹ́ ẹ ṣe bó ṣe wù yín, àtẹ̀yìn àtọwọ́ yín, àwọn Ọlọ́run là á kọ̀ǹtróòlù yín. Mo sọ̀rọ̀ pa yín pé àwọn afá sọ fún wa pé alimalu malullah Wal insanu mustakhlafu fi. Àkọlé ẹ̀ lọ́rọ̀ láàró lè máa tọ́jú ẹ̀. Ẹ̀rí Ọlọ́run sì ti wà lákàlẹ̀ bá ṣe ṣe, bá ṣe lò ó. Àṣì ń bọ̀ wá bẹ́ẹ̀ o. Bó bá ṣe jẹ́ pé ibẹ̀ kọ́ là ń lọ lónìí, a gbọ́dọ̀ yagba bẹ̀ díẹ̀ tí a fi lọ sí, tí a fi ráyè lọ síbi tá à ń lọ, pé owó náà bó la ti mú wá. Ẹ̀rí. Falwajibu ala al-muslimi sarful mali fi maslahatin mubahatin diniyatin aw dunyawiyya. Jẹ́ ẹ̀tọ́ ọmọ mùsùlùmí ni wípé kí o ṣe kí ni àwọn dúkìá yìí tí a kó fún, kó lò ó sí ibi tó ṣe kí ni, ibi tó lẹ́tọ̀ọ́, ibi tí ọwọ́ Ọlọ́run ọba apá aláṣẹ pé kí ẹ ná owó yìí sí. O lè ná síbi tó wù ẹ́. Kódà kó ṣe wípé o kì í sùn lóru láti pé kò ní dúkìá yìí, àwa Ọlọ́run ni, àwa là ń ṣe. Bó bá wá kójọ bù ṣe, o gbọ́dọ̀ ná síbi tó wù ẹ́. Yálà kó jẹ́ ojú ọ̀nà ẹ̀sìn ló fẹ́ ná sí ni, gbogbo fẹ́ fi ṣètò Ọlọ́run, àbí kó jẹ́ pé níbi ọ̀rọ̀ pé ilé ayé náà ni, gbogbo ẹ̀ náà ó ní kí ni, ó ní shurut wa dawabit. Ó kàn ní na bó ṣe wù ẹ́ abadan. Owó ẹ̀yin bẹ nínú èyí tó ṣe wípé wọ́n padà bí wá ń jọ gbéde alìkìyàmà, bó láti ná sí. Ẹ̀rí ẹ̀yin bó láti rí, ẹ̀yin ní báńkà lẹ́yìn ni, báńkà lẹ́yìn ni, bó láti rí owó yẹn, ẹ̀yin ní ti dájú wípé wọ́n ó bí wá. Ẹ̀yin bó la wá ná sí, wọ́n tún bí alẹ́ ìhùn náà. Méjèèjì ni, bó la ti mú, bó la ń dá sí, bó la ń lò sí, wọ́n padà bí wálé yìí náà níjọ́ ìgbéde alkiyama. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní la tazulu qadama abdin yawma alqiyamati hatta yus'ala an arba'in: an umrihi fima afna, wa an shababihi fima abla, wa an malihi min ayna iktasabahu wa fima anfaqa, wa fima anfaqa, wa an ilmihi bima amila bihi. Ànábì Muhammad sallallahu alaihi wasallam, máa tẹ́tí gbọ́ mi dáadáa. Ó ní ẹsẹ̀ gìgísẹ̀ ọmọ Ádámà, ọmọ èdè ènìyàn, ẹrú Ọlọ́run, kò ní tí iyẹ̀ báyìí níjọ́ gbéǹde àlìkíyàmà títí wọ́n fi bí ní nǹkan mẹ́rin kan. Ẹgbẹ́ Ọlọ́run ó dẹ̀ dúró. Nǹkan mẹ́rin Ọlọ́run ó padà ṣe kí ni, yóò padà bí èmi àti rẹ tó ń gbọ́ mi. Àtàfẹ́ dà, àtàfẹ́ dà gbọ̀nà kọ́nà. Ẹ̀rí afẹ́ ní dúkìá pẹ̀lú agbára, máa gbọ́ mi. Àkọ́kọ́ ọbẹ̀, an umrihi fima afna. 20 ans ló lò láyé ni, 25 ans ni, 30 ans ni, 50 ans ni, 60 ans ni, 70 ans ni, 80 ans ni, 90 ans ni, títí lọ bẹ́ẹ̀. Ọlọ́run ní á padà bí, Ànábì ní Ọlọ́run padà bí kó wá láwọn ọdún yìí tó fi gbé gbogbo lé, tó fi gbélé ayé rẹ̀, kí ló fi ṣe? Jọ fi súnmọ́ àwọn Ọlọ́run, jọ fi ṣe ìbádà, jọ ó lo ìgbésí ayé rẹ̀ síbi tó dá. Ẹ̀rí gbogbo ẹ̀ lọ́lọ́run bí kó wá. Kama fọ̀rọ̀gùn wa an shababihi fima abla. Rẹ̀ tó jẹ́ ọ̀dọ́ tó sángun, báwo ló ṣe lo ọ̀dọ́ rẹ̀ sí? Torí rẹ̀ pé o pé lọ́mọ ọkùnrin, agbára ń bẹ fún ẹ, kò síbi tó lè lọ.
Jẹ́ o lò fẹ́sì? Jẹ́ o fi súnmọ́ Ọlọ́run? Jẹ́ o fi ṣe ìbádà? Ǹjẹ́ o fi owó ojú rẹ Ọlọ́run? Ǹjẹ́ o fi ra àlìkìyámà? Ǹjẹ́ o fi ra ọjọ́ àti ìsùn rẹ? Ǹjẹ́ o fi ra báwo lọ Ọlọ́run ó ṣe bí ẹ́? Báwo lè inú sàárè rẹ ó ṣe rí? Nígbà tó ń bẹ lọ́dọ̀, mo lò lo agbára ẹ sí. Ànábì ní Ọlọ́run padà bí ẹ́. Wa an malihi min ayna iktasaba. Owó rẹ tí ó kó jọ, ìbolo ti rówó náà? Dúkìá rẹ, ìbolo ti rí? Báwo ló ṣe kó jọ? Ọ̀nà ológbà tó fi rí? Àwọn tí a fẹ́ ní owó òjijì, àwọn tá ń sáré sọ́tún, tá ń sáré sósì, bí a bá rí èyí, á wọnú ẹ̀, bọ́ bá rí tọ̀hún, á tẹrí bọnú ẹ̀, á tẹ̀sẹ̀ bọ́. Tá a sì mọ̀ wípé gbogbo eré tá à ń sá láti kó àwọn nǹkan yìí jọ, ó padà bí wá, ó padà dá wa dúró. Kódà ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́ awo, afẹ́ ní dúkìá, Ànábì ni wọ́n bí ẹ o. Ńbolo ti rówó náà, báwo ló ṣe kó dúkìá náà jọ? Wọ́n bí ẹ. Wa fima anfaqa, nígbà tó wá kójọ bù ṣe, ńbolo ná sí? Sọ́nà halali ni àbí ọ̀nà haram? Ńbolo ná owó yìí sí? Ṣebi tọ́lọ́hun fẹ́, ó ná sójú ọ̀nà Ọlọ́hun ni àbí ó ná sójú ọ̀nà èṣù? Ẹ̀rì èyí tí ń bẹ lóde ayé òní, owó ẹlòmíì wá kan tí ó ṣẹ̀. Mo bá rí eléyìí, ibẹ̀ ni ó ná sí. Tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tá à ń ná sí, ọ̀nà èṣù ni, ọ̀nà muharramat ni. Tọ́lọ́hun padà bí wá ń jọ́ gbé alikiyama. Fima anfaqa, má lórí pé ńgbà tó kọjọ nìkan ó ti ìbò ló ná sí, wọ́n padà bí ẹ bọ́ọ̀lù ṣe náwó náà gbà. Òfin ti Islam lẹ́yìn ni, àbófin gbógun ti Islam, òfin ní àwọn ọmọ ìlàkejì ẹ̀ lára ní àbí ti bọ́ o, tó fi ní àwọn aládùúgbò lára ní àbí bọ́ o, òfin ṣe wípé àwọn aláànílé ní àrà tó bá wù aláfidá. Gbàtẹ́ bá ní ẹjọ́ tó sì mọ̀ wípé ẹjọ́ rẹ̀ ò tọ́, ó jàre, kó wá rò wípé dúkìá ń bẹ lọ́wọ́ rẹ̀, kó wá lọ kó fún àwọn tí ó yẹ kó, àwọn tí ó yẹ kó kó fún, bí kó lọ kó fún lọ́yà kó fi gbóǹtọ̀ ń ṣubú. Bí tó ń na sínú, ọlọ́wọ́ padà bí ẹ́. Wa an ilmihi bima amila bi, ìmọ̀ rẹ̀ tó ní, ọlọ́wọ́ padà bí ẹ́. Ṣó lo ìmọ̀ náà bó ṣe yẹ? Ṣó lò sójú ọ̀nà Ọlọ́run? Ṣó fi bẹ̀rù Ọlọ́run? Ṣó fi pe àwọn èèyàn sí àkíyèsí? Ànábì ní Ọlọ́run padà bí ẹ́. Nítorí owó ta rí, dúkìá ta rí, Ọlọ́run tara gan lára. Ó ti pè fún wa ní kíni? Fìtínà nínú Al-Qur'an al-Karim. Ẹ̀rí Ọlọ́run ní a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, innama amwalukum wa awladukum fitna wallahu indahu ajrun azim. Ọlọ́run ní dájúdájú àwọn dúkìá tí ń bẹ lọ́wọ́ yín, àwọn owó yín àtàwọn ọmọ yín, ìdààmú ló jẹ́ fún yín.
Bọ́ọ̀lù owó òṣèwà jẹ́ dààmú nígbà tí a bá ní ibùṣe tán, nígbà yẹn ni gírímákà yìí máa ń gùn wá, a máa wá nínú síbi tó wù wá, kò tún ná síbẹ̀rù Ọlọ́run bẹ̀ mọ́. Ibi tó wá wù ọ̀nà èṣù lá máa ná sí. Kò sí eléré náà tá à nílò mú alátòkèrè ẹ̀rẹ̀ àmọ́ akọrin fún wa, máa jó, àmọ́ lóńtọ́ Ọlọ́run ò fẹ́ mẹ́ owó yìí ni a ṣe akọrin báyìí, ẹjá lọ gbé wá láti ibi kíní báyìí kó akọrin fún wa, owó mẹ́. Ẹ̀rẹ̀ Ànábì ní wa an malihi min ayna iktasabahu wa fima anfaqa. Ha, ibi tí rẹ̀ náwó tiẹ̀ sí ni ẹ̀. Ànábì ní Ọlọ́run padà àbíyẹ́, Ọlọ́run padà àbíyẹ́, torí ẹ̀ lọ́lọ́run fi pè ní fìtínà, ìdààmú ni yóò mú yàn ṣe tí Ọlọ́run ò fẹ́. Àwọn tá a fẹ́ ní dúkìá lọ́wọ́, Ànábì náà sallallahu alayhi wa sallam ó sì ti wá wí fún wa wípé inna likulli ummatin fitnatan wa fitnatu ummati almal. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìjọ kọ̀ọ̀kan ló ní tí ó máa kó dààmú bá, tí ó máa fìtínà rẹ̀, tí ó máa wàhálà rẹ̀. Àmọ́ tí ó máa kó fìtínà bá ìjọ tèmi Ànábì o, tí ó máa kó wàhálà bá wọn, tí ó máa kó àìrójú àìráyè bá wọn, òun náà ní kí ni? Owó, dúkìá. Wa fitnatu ummati almal. Ànábì ní èyí tí ó máa kó fìtínà bá àwọn ìjọ tòun, òun náà ní kí ni? Owó. Èyí tí sì wá, èyí tí ń burú jù níbẹ̀ ni wípé àwa tá à ń ṣe nǹkan yìí, tí a náwó sójú ọ̀nà èṣù, tá à náwó sójú ọ̀nà Ọlọ́run, tá à náwó sójú ọ̀nà Ọlọ́run, tó jẹ́ wípé ibi tá máa ná sí, ibi tó tún máa padà kọ́ kí ni, wọ́n máa kọ ẹ̀ṣẹ̀ fún wa ni. A ná sójú ọ̀nà Ọlọ́run, ojú ọ̀nà èṣù là ń ná sí, a fi ṣètò Ọlọ́run. Mélòó mélòó àwọn mọ́sálásí táwọn èèyàn bùkátà, ẹ wá bá wa kọ́, ẹ wá bá wa ṣe báyìí, nǹkan báyìí ló dí sí wa. Bẹ̀lẹ́ ó ti rẹ́ lòmíì tí ẹ̀ ní pé nǹkan náà ń bẹ lọ́wọ́ rẹ̀, gbogbo eléré tó ṣe wípé òun ni ó wà láti kó fìtínà bá àwọn ènìyàn, owó rẹ̀ ó ní agbára láti lọ mú eléré yẹn wálẹ̀ yìí. Àwọn mùsùlùmí sì bẹ́ẹ̀ tó ń bùkátà ilé Ọlọ́run tá na fún àwọn òrukàn, tá fi ṣètò Ọlọ́run. Ara ẹ̀ náà kan lélẹ́yìí, báwọn kan ní ṣe yìí náà, wáyé táwọn òkòwò tí wọ́n kọ́ fi na kọ́ fi kọ́ wọn lọ na síbi tẹ́yìn na títí yín sí. Ibà lọ pé eléré kan wá láti odidi ibì kan pẹ̀lú àyè máyé owó, tó sì jẹ́ pé wọ́n ó tún padà ṣe kí ni, wọ́n ó tún padà kọ ẹ̀ṣẹ̀ fún yín ni, ẹ̀ ní gbẹlẹ́dá kan mẹ́, orí ibú ni ó padà kẹ́yìn ẹ̀. Ara ẹrù tí ń bẹ pé kí a máa ná owó síbi tọ́lọ́hun ò fẹ́ nu. Àkọ́kọ́, àwọn tá à ń ṣe kí ni tí à ń ná owó wa sí ibi tọ́lọ́hun ò fẹ́, ká mọ̀ pé iná ní ń bẹ fún wa níjọ́ gbéǹde alkiyama.
Iná tara ni wọ́n máa ṣe ọlọ́mọ náà. Ó bá ti ń na sí orí pé ibi tó ń na sí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí ọ̀nà èṣù. Bí Ìsìlámù ṣe túká, owó yẹn ń bẹ lọ́wọ́ tiẹ̀. Báwọn mùsùlùmí ó ṣe ṣorí ibú ńlẹ̀ yìí, ìrẹ́ máa náwó yìí ni. Bí Ìsìlámù ó ṣe rẹ̀yìn, owó yìí ni ń bẹ lọ́wọ́ tiẹ̀. Bí fámílì ó ṣe túká, ìrẹ́ máa náwó yìí ni. Bí àwùjọ àwọn mùsùlùmí ó ṣe dàrú, owó yìí ni ń bẹ lọ́wọ́ tiẹ̀. Ó mẹ́ yìí ní iná. Iná fẹ́ni tí bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, inú náà nílò tàrànjọ́ gbé alikiyama. A padà wá ṣàlàyé. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim wa salatu wa salam ala rasulillahi amma ba'd. Ọpẹ́ ni fún Ọlọ́run, ṣe àsàlátù lọ́pọ̀lọpọ̀ fún aṣíwájú gbogbo ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Naam, gẹ́gẹ́ bí ètò wa tí a ń bá lọ ni wípé àwa tí a náwó wa sí ibi tí Ọlọ́run ò ti fẹ́, tá a náwó wa sí bí èṣù, tá a náwó wa sí ọ̀nà àdánù, àkóbá ò ní bẹ́ẹ̀ fún wa. A sọ lẹ́ẹ̀kan wípé gbogbo àwa tá a bá ṣe irú nǹkan báyìí, ká mọ̀ pé iná tara rà ń dúró dè wá. Owó tiẹ̀ tẹnu owó ìfi ṣe tọ́ Ọlọ́run. Àwọn mùsùlùmí bùkátà, ẹ̀kọ́ mọ́sálásí fún wa, ẹ̀kọ́ lẹ́kẹ́ fún wa, ẹ ra mọ́tò tẹ́ fún wa, ẹ ṣe báyìí fún àwọn mùsùlùmí. Àwọn mùsùlùmí ní nǹkan báyìí níbi báyìí, mọ́sálásí báyìí wọn ò rí, wọn ò nómi mẹ́, mọ́sálásí báyìí bútà dí sí wọn, mọ́sálásí báyìí tàpí dí sí wọn. Owó tí ò wáyé lọ bẹ̀yẹn rárá àtọ́. Ẹ̀rí bí tí Ìsìlámù ti dàrú, bí ẹ ṣe gbà bẹ́ẹ̀ ṣe bí Ìsìlámù ṣe wọlẹ̀, ìrẹ́ máa náwó yìí ni. Bẹ́ẹ̀ ṣe gbà tẹ́ fi lọ pé lápájá látò òkèrè pé wá kọrin fún wa, ẹ máa dá sí wọn. Iná ń dóde irú àwọn tí bá ṣe nǹkan báyìí níjọ́ gbé alikiyama. Anábì Muhammad sallallahu alayhi wa sallam ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé inna rijalan yatakhawwaduna fi malillahi bighayri haqqin. Inna rijalan yatakhawwaduna fi malillahi bighayri haqqin falahumun naru yawmal qiyamah. Falahumun naru yawmal qiyamah. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó ní àwọn ènìyàn wọ́n a máa ṣe kí ni, wọ́n a máa lo owó àbí wọ́n a máa wá owó lọ́nà tí ó ṣe kí ni, lọ́nà tọ́lọ́hun ò yọ́nú sí. Wọ́n a máa kó dúkìá jọ lọ́nà haram, lọ́nà kọ́nà tó jẹ́ pé Ọlọ́run ò yọ́nú sí àwọn ọ̀nà tí wọ́n ń gbà fi kó àwọn dúkìá yìí jọ. Bẹ́ẹ̀ náà sì tún ni bọ́n bá wá kójọ náà gbọ̀nà tí ò dá, wọ́n á tún ná sí ọ̀nà tí ò dá. Méjèèjì lànàbì kójọ, méjèèjì ni hadisi yìí, ọ̀rọ̀ ànábì sallallahu alaihi wasallam ń pè àṣà àkíyèsí.
Wọ́n máa wá dúkìá yìí gbọ́nà tí ó dá, kó sàtìrí pé àwa náà ni akọ́lé, àlòmọ́tò ńláńlá. Bighairi haqqin falahumun naru yawmal qiyamah. Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó bá jíjọ́ gbé alìkìyàmà, irú àwọn ẹni báyìí iná ń bẹ fún wọn, iná tààrà ni wọ́n ń lọ. Àti àwọn owó gbọ̀nàkọ̀nà àbá sì wá rí ibùṣe náà àti wọ́n ń dà síbi tí ó dá, a máa pé iná dóde ní gbangba àlìkìyàmà. Nítorí owó yìí wọ́n rò yí pé àbá ti lò ń bí ó bùṣe, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, mẹ́tàlá ó ṣẹlẹ̀ nílé alẹ́ bí àti àlìkìyàmà. Àyàfi tó bá jẹ́ wípé orí lọ́nà dáadáa, ó kójọ látọ̀nà dáadáa, ó kójọ láti bí kíni halali, ó sì wá ná sí halali nìkan ló fi mọ́ gbọ́ngbọ́n níjọ́ gbé dàlìkìyàmà. Bí ó bá síbẹ̀, iná ló ń padà lọ, ọlọ́mọṣẹ́wá ní ọmọ ọ̀nà. Náà ẹrù tuntun bẹ́ẹ̀ fọ́wà tí ṣe wípé à ń ná dúkìá yìí síbi tọ́lọ́run ò ti fẹ́, à ń ná dúkìá yìí sọ́nà èṣù táà ní gbalada kan bẹ́ẹ̀. Òun náà ní wípé kí ni gbogbo àwa tí à ń ná dúkìá wa sí ibi tọ́lọ́run ò fẹ́, ẹ̀rì ibi tọ́lọ́run ò ti fẹ́, ọmọ ìyá èṣù lọ́lọ́run pè wá nínú Al-Qur'an. Gbogbo ẹni tí ẹ bá ti ń rí wọn tí wọ́n náwó síbi tọ́lọ́run ò ti fẹ́, kẹ́mọ̀ pé kí ni ọmọ ìyá èṣù ni wọ́n. Ẹni rí ẹ mùsùlùmí òtítọ́ kan kó máa ná dúkìá ẹ̀ sọ́nà tọ́lọ́run ò ti fẹ́, ó sì ṣe pé àwọn ibi tọ́lọ́run ní kí á náwó sí ẹ̀ ń bẹ́ẹ̀ mẹ́. Àwọn mùsùlùmí wọ́n bùkátà àwọn dúkìá yìí, àwọn ilé kéwú, àwọn mọ́sálásí, owó tí a ná tí a fi tún ẹbí ṣe rẹ̀ iná yìí ni èyí tẹ́ bí ó fi dàrú. Owó tí a ná tó ṣe wípé Ìsìlámù ó máa dàgbà sókè, yóò máa ní ìlọsíwájú, ìrẹ́ ò sí mẹ́. Bí Ìsìlámù, bí àwọn mùsùlùmí ò ṣe ní rójútó ara wọn, owó tirẹ̀ ibẹ̀ ní máa ń lọ. Ọlọ́run ní gbogbo àwọn tó bá ṣe wípé wọ́n náwó nínàkúnà síbi tí ó dá, Ọlọ́run sọ fún Anábì Muhammad sallallahu alaihi wasallam nínú Al-Qur'an wípé wala tubadhir tabdhira innal mubadhirina kanu ikhwana ash-shayatin. Náà ní gbogbo àwọn tí ná ìnákúnà, tí wọn ò náwó náà sójú ọ̀nà Ọlọ́run, ìná àpà, ara ìná àpà ní ká náwó síbi tọ́lọ́run ò ti fẹ́. Ẹ̀rì Ọlọ́run ní ọmọ ìyá èṣù ni wọ́n. Ọlọ́run ní kí ọmọ ìyá èṣù, àwọn pẹ̀lú èṣù ọmọ ìyá ni wọ́n. Inú ilé kan náà ti wá, ibi kan náà ti ń sùn, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Ó ti ń bẹ lọ́wọ́ rẹ̀ torí pé ó fi rí nǹkan kan ṣe, ìṣekúṣe ló fi ń fi owó rẹ̀ ṣe, ìbínú Ọlọ́run ọba ló fi ń rà, ó fi ra ìdùnnú Ọlọ́run, àkóbá ló fi ń rà fún rẹ, orí ibú ló ń fowó tọ́lọ́run kó lé rẹ lọ́wọ́ ló fi ń rà, dúkìá tọ́lọ́run kó fún ẹ, wọ́n ò fi ra nǹkan rí, ó fi ra ọjọ́ àti ìsùn rẹ, ó fi ra ọjọ́ tó ṣe wípé nígbà tí màlẹ́kà ikú bá dé, Kẹ́mi ẹ̀mí náà kó bọ́ lára rẹ pẹ̀lú dùnú, pẹ̀lú ìrọ̀rùn. Nígbà tó bá gbé ẹ sínú sàárè, kó lè rí un wí fọ́lọ́hun. Wọ́n rí yìí nìṣe. Ọlọ́run ní innal mubadhirina kanu ikhwana ash-shayatin. Gbogbo àwọn tó bá ti náwó sójú ọ̀nà èṣù, ẹ̀rí tó ń nánà kúnà, táwọn mùsùlùmí sì ń bùkátà owó yìí tí wọ́n fi ṣe nǹkan dáadáa sójú ọ̀nà Ọlọ́run, ó wá ń ná sí ibi tí Ọlọ́run ò ti fẹ́, wá rò pé Ọlọ́run ò ní bí ẹ́. Ọlọ́run ní kánú ikhwana shayatin, ọmọ ìyá èṣù ni wọ́n. Ẹ̀rí Ibn Abbas radiyallahu anhuma ó fi yé wa pé la tunfikil mala fil batil fa innal mubadhira huwa al-munfiqu fi ghayri haqqin. La tunfikil mala fil batil. Oníṣorí dúkìá tọ́lọ́run kó fún ẹ, owó tọ́lọ́run kó fún ẹ yìí, owó tọ́lọ́run ní kí wọ́ kí rẹ̀ ní lọ́wọ́, kó ní ju àwọn ọ̀kan lọ, kó máa pọ̀ lọ́wọ́ rẹ. Ó ní máa ń lò síbi irọ́, ibi tí ò dáa, máa ń lò síbi tó ṣe wípé ó padà wá kábàámà, máa ń lò síbi tó ṣe wípé èrè ibú ni ó padà máa fà fún ẹ àtàwọn ọmọ rẹ lópin ìgbà tí rẹ ò bá sí ilé ayé mọ́, rẹ ti kó díẹ̀ lọ, yóò tún padà máa ran àwọn ọmọ tó fi lẹ̀. Ibn Abbas ó ní fa innal mubazir, ẹni tí a pè ní ẹni tí ná ìná àpà, huwa al-munfiq fi ghayri haqqin, wọ́n lẹ́ni tó ṣe pé iná dúkìá yìí sọ́nà tó ṣe pé kìí ṣọ̀nà òtítọ́, kìí ṣọ̀nà tọ́lọ́run ní kí a náwó yìí sí, ọ̀nà èṣù níná owó yìí sí, tí ó padà sí wá fa àkóbá fún lọ́jọ́ ọ̀la nílé ayé bí àti gbagba àlìkíyàmà. Àfáwà Kọ̀tádà òun náà sọ fún wa wípé at-tabdhiru an-nafaqatu fi ma'siyatillah wa fi ghayri al-haqqi wal-fasad. At-tabdhir, ohun tí a ń pè ní ká ná ìná àpà, ní pé kí ni an-nafaqatu fi ma'siyatillah, ó ní kí a ná dúkìá tọ́lọ́run kó fún wa síbi tó ṣe pé ó padà bá kó ẹ̀ṣẹ̀ fún wa ni. Ẹlòmíì náà ni àmọ́ ibi èṣù ló, ibi tó bá ti náwó èṣù ibẹ̀lẹ̀ ti bá wọn. Ibi tó bá ti náwó èṣù ìbẹ̀lẹ̀ ti bá. Èyí tọ́lọ́run kó fóun kò fi ṣe nǹkan rí láyé tiẹ̀. Hada min bab at-tabdhir. Afárá wọn sọ fún wa wípé an-nafaqatu fi ma'siyati Llahi, èyí pé tá ń pè ní ká náwó, ká ṣe owó níṣekúṣe àpà, òun ni ká náwó síbi tó ṣe wípé yóò padà jẹ́ sẹ́ṣẹ̀ fún wa, ó padà kó ẹ̀ṣẹ̀ fún wa. Wa fi ghayri al-haqqi wal-fasad, èyí pé iná àpà ní ká náwó síbi tí ó ṣe pé kìí ṣọ̀nà òtítọ́, kìí ṣọ̀nà òdodo. Owó tá nà tílẹ̀ ó fi bà tá fi balẹ̀ jẹ́. Ẹlòmí owó tiẹ̀ kó kàn jáde ní kókó àwọn ẹgbẹ́ jáde, ẹ máa mú nǹkan ẹ ń sanwó ẹ̀. Ẹlòmí Èyí tó ń wà fún un bá ti dà àwọn weekend ẹ̀wọ̀ yes, ẹ máa bọ̀, ẹ já jáde. Irú ẹni bẹ́ẹ̀ ẹ ní pé ah, ìyàwó mi ń bẹ ní hospital o, ẹ dákun, ó sì nídìí kódà 50 000 ni wọ́n nídìí, kò ní kó fún yín. Àmọ́ wà rẹ́dì pé kẹ jáde, kẹ lọ gbóhùn sókè, kẹ lọ fi nǹkan sára, àbí kẹ mú lọ ibi tẹ́tì lọ wò kí wò bí táwọn kan ti ń jó hò, iye tó bá ná ẹni ẹ wọlé ìsanwó ẹ̀. Àmì rẹ̀ lọ bá yí pé ìyàwó mi bímọ, àbí wọ́n fẹ́ ṣiṣẹ́ fún bẹ́ẹ̀ kọ́, àti bímọ àmọ́ àlówó súná. Fasad ni owó tí ó fi ń balẹ̀ jẹ́ ni. Àfà kò ná síbi tí Ọlọ́run ní kò ná sí. Àbí ká fi balẹ̀ jẹ́ lọ́nà èṣù. Nítorí ẹ̀ kí a níbẹ̀rù Ọlọ́run. Òfò títún bẹ́mẹ̀ fáwọn tá ń ṣe kínní, òun náà ní pé an tashtariya bi malika sayyi'at, owó tọ́lọ́run kó fún ẹ kó má fi ra kíni, àwọn aburú, àwọn ẹ̀ṣẹ̀, kó má fi gbéra tó sì mà. An tashtariya bi malika dhunuban, owó tọ́lọ́run kó fún ẹ, tọ́lọ́run ní kò ní lọ́wọ́, kó má fi ra àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. An tashtariya bi malik ma yuaddi bika ila dukhulin nar, kó má fowó rẹ̀ ga, kó má fi ra ẹ̀hún tí ó padà mú ẹ wọná. Ẹ̀rí bàbá ńlá òfò tí ń bẹ́ẹ̀ mẹ́nu. Gbàtọ́lọ́run bá fún ẹ lówó, tọ́lọ́run ní kò rí kójọ, kọ́lọ́run ní o ní táyà bí ẹ sì ń jìyà, àbí ìyàwó ọmọ gan wọn ò rí lò, ó ná fún wọn, tó sì jẹ́ pé ibi tọ́lọ́run pa aláṣẹ pé ká náwó yìí sí ni ẹ̀. Ó fi tó ẹbí ṣe. Ẹ̀rí bàbá ńlá òfò ni ó fowó rẹ fi ra kíni, fi ra ẹ̀ṣẹ̀ sọ́rùn. Gbogbo àwa tí a náwó wa síbi tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, ó dà gẹ́gẹ́ bí àwọn ẹni tí ń fi tó fi ojú ọ̀nà dáadáa ńlẹ̀ tí ó sì ń ra ojú ọ̀nà àánú. Ẹ̀rí gbogbo ìgbà tí èèyàn bá ti ná owó síbi tí Ọlọ́run ò ti fẹ́, síbi tí Ọlọ́run ò ti nífẹ̀ẹ́ sí, ó dà gẹ́gẹ́ bí ẹni tó ṣe kí ni, ẹni tó fọ ọ̀nà dáadáa lẹ̀ tó wá lọ bọ́ sérí ọ̀nà tí ò dáa. Àwọn afáfin sọ fún wa wípé gbogbo ìgbà tí ó bá ṣe wípé Ọlọ́run ó da àwọn àdúgbò jọ́ gbéǹde àlèkèyàmà pé wá ṣe ìṣirò iṣẹ́, tí ìṣe ìṣirò iṣẹ́ ọ̀hún yẹn tó bá ní agbára pé ó pọ̀ tíyantíyan ní tí Ọlọ́run ó bí rẹ̀, kó o fura, torí tí o bá ná owó ẹ síbi tí ò dáa, wàá padà ṣèṣirò rẹ̀. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní isnatani yakrahuhuma ibn Adam. Ó ní nǹkan méjì ni àwọn ọmọ ànábì Adam táì nífẹ̀ẹ́ sí, ta máa ń kóni rẹ̀. Àìfẹ́ kí nǹkan yẹn kó dé wá bá wa, a kì í fẹ́ kí nǹkan yẹn kó súnmọ́ wa. Àkọ́kọ́ ọbẹ̀, almautu. Kò sẹ́ni tó fẹ́ kú, kò sẹ́ni tó fẹ́ lọ. Àkónira kó sọ pé a bí ọjọ́ ẹ̀ ti ń súnmọ́ ni, àbí báwo ni, àbí àmì tí mo rí àmì ikú ni, a nífẹ̀ẹ́ sí. Walmautu khayrun lil mu'min. Ikú tí a sì ń wí, òun ní fi ń dára fún ẹni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́. Àmọ́ a kì í fẹ́ kú. Kò sẹ́ni tó sọ pé ọ̀dà o, mi ó tètè máa lọ. Kò sẹ́ni náà. Kódà kí ìyàwó máa jẹ́, kò ní fẹ́ ṣe kí ni, kò ní fẹ́ kú. Wal mawtu khayru lil mu'min minal fitna. Ikú ó sì dá fún ọmọ mùsùlùmí ju pé kó bẹ ní ayé, kó máa wá rí ìríkúrí, kó bí ọmọ rí fìtínà, kó máa rí dààmú. Wa yakrahu qillatal mal. Ọmọ ànábì Ádámà ó kórìíra yí pé ṣé wọ́n bá dúkìá tèmi wá ní náà ni, táwọn ẹgbẹ́ mi sì ní dúkìá tìyàntíyàn, ó wọ́n bùkátà, ó wọ́n bù háyà, wọ́n ní bí wọ́n ní lọ́hùn, wọ́n kọ́lé káàkiri, wọ́n ní àwọn mọ́tò léríṣiríṣi. Ẹ̀rí. Wa qillatul mali aqallu lil hisab. Tó sì ti wá gbàgbé wípé bí àwọn bá níwọ̀nba dúkìá, bọ́n máa pè pé kó wá ṣèṣirò iṣẹ́ rẹ̀ nígbẹ́ níjọ́ gbéǹde àlìkìyàmà, níwọ̀nba ni ó ṣe, ìwọ̀nba láàbí lọ́rọ̀ ọmọ. Àyíká fi mọ̀ wípé gbogbo àwọn tó ní dúkìá yìí tí wọ́n ní tìyàntíyàn, tí wọ́n ń lò lọ́tún lósì, wọ́n ó padà ṣèṣirò iṣẹ́ lọ́pọ̀lọpọ̀. Torí wọ́n bí ọ ní kíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà lọ títí. Mọ́ wọ́n bá tó rí ẹ tó ní wọ́n bá ṣókí, wọ́n bá ṣókí náà ni wọ́n bí ẹ lọ́rọ̀ ọmọ. Gbogbo àwọn àtàwá ní lọ́tún lósì, ẹ̀ á ṣèṣirò iṣẹ́ lọ́pọ̀lọpọ̀ níjọ́ gbéǹde alìkìyàmà. Èyí tó tún wá burú mẹ́ fáwọn tá à ń ṣiṣẹ́ yìí, tá à ń lówó wa sí ọ̀nà tí ò dáa, tá fi ń ṣèṣekúṣe, tá à kíyà, ẹ̀rí, tá fi ń ṣe tó wù wá. Wọ́n ní wípé ẹni tí ń lo owó ìsíbi tí Ọlọ́run ò fẹ́, kana mimman ya'ti bi kabira, ilé wọn náà ń bẹ nínú àwọn tó ṣe pé wọ́n ń gba àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Wal kabiratu la tughfar illa bi tawbatin nasuh. Ẹ̀ṣẹ̀ ńlá tí a sì wí, Ọlọ́run ìdarí ẹ̀ jìyà, àfi kí wọ́n bá ṣe kí ni, bí wọ́n bá wá tó bá rẹ̀. Kò sí pé asàkàfù láì báyìí láṣẹ tọ́lọ́run fi ẹ̀ṣẹ̀ yìí lẹ̀ fún mi, kò sí pé nọ̀nà ohun tó pè ní kẹbíra, ẹ̀ṣẹ̀ ńlá, kò sí istigfaru rà, àfi kíyàn tó bá bí ìrẹ́ Ọlọ́run ṣe yí má mo jọ̀wọ́ mẹ́ tawbatan nasuh. Wa illa, gbogbo àwọn tá náwó wa sọ́nà èṣù tọ́lọ́run ò nífẹ̀ẹ́ sí, wọ́n ní à ń bẹ nínú àwọn ẹni tí ó ṣe wípé wọ́n ń gba àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Bá a bá sì já ọkọ̀ níbi ẹ̀ṣẹ̀ ńlá, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tá à ń ṣẹ̀, Ọlọ́run lóun ni òun ò ní dárí ẹ̀ jì wá, òun ò ní yáfi ẹ̀ fún wa.
Ẹ wo Suratu Nisa, Ọlọ́run ní in tajtanibu kaba'ira ma tunhawna an nukaffir ankum sayyi'atikum wa nudkhilukum mudkhalan karima. In tajtanibu kaba'ira ma tunhawna an. Ọlọ́run ní gbogbo àti ẹ bá ti wá jìnà, tẹ bá jìnà, tẹ bá jìnà o sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tá à ń pè sí àkíyèsí nípa rẹ̀ pé kí ẹ filẹ̀, kí ẹ jáwọ́ mẹ́. Àwọn tá à ń ná nàkúnà, tá à ń náwó wá síbi muharramat, bí tọ́lọ́hun ò fẹ́, tá à ń náwó wá síbi tí nǹkan ó ti dàrú, tá à ń náwó wá sí ọ̀nà èṣù, ẹ̀ṣẹ̀ ńlá ni. Ọlọ́run ní àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké tí a níhun tá à ń gbà, òun ò tí ì lè filẹ̀ fún wa. Ó ní ìgbà tá a bá ṣe kí ni, tá a bá jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yìí. Ẹ̀rí kan mẹ́, àwọn tá à ń náwó nàkúnà, ẹlòmí ò lè gbọ́. Àwọn àfáà ń sọ lọ́tún lósì, ibi tẹ́ ẹ̀ náwó sí orí ibú ní ó padà fà fún yín lẹ́yìn ọ̀la nílé ilé ayé bí àti gbangba àlìkìyàmà. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá ti lè jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yìí, kí ẹ mọ̀ pé àwọn kéèké tẹ́ ń gbà náà á ní filẹ̀ fún yín. Lópin ìgbà tí ẹ bá ti ń gbà àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yìí, àwọn kéèké yẹn máa bẹ́ẹ̀lẹ̀ fún. In tajtanibu kaba'ira ma tunhawna anhu. Tẹ́ bá jìnnà sáwọn ẹ̀ṣẹ̀ ńláńlá o, àwọn kéèké tẹ́ ń gbà láwọn ẹ̀ṣẹ̀ á yà fi ẹ̀ fún yín, á sì mú yín wọ gbà ìdẹ̀ra àlìjánà. Àwa ná owó sọ́nà tí ó dá. Ewu tuntun bẹ́ẹ̀ ni wípé àkóbá tí ń bẹ́ẹ̀ ni wípé kí ni yóò máa ṣe kí ni mahkulil baraka. Rẹ̀ ọkàn máa rí pé owó pọ̀ lọ́wọ́ rẹ̀, àmọ́ kò ní sálùbáríkà ń bẹ̀. Wa tusbihul hayatu dọ́nkà. Wọ́n máa ṣẹ̀mí ìṣẹ̀mí tó ṣe wípé ayé náà ó fún mẹ́. Àyàn kan máa wá rí ẹgbẹ́ ni tí ń lo ìṣẹ̀mí dáadáa ni. Ẹ̀rí ó ní lo ìṣẹ̀mí gidi kan, ayé náà ó fún mẹ́. Ẹ̀rí nítorí ó tàpá sí òfin Ọlọ́run, ó pe òfin Ọlọ́run ní kankan. Ọlọ́run ní wa man a'rada an dhikri fa inna lahu ma'ishatan donka. Gbogbo ẹni tó bá ti wá tàpá sófin Ọlọ́run, tí ó pe òfin Ọlọ́run ní kankan, Ọlọ́run ní á fún ìṣẹ̀mí ma, kò ní lò ìṣẹ̀mí dáadáa. Ẹ mọ̀ ìyá mi lọ́kùnrin lóbìnrin, àwọn tá a bá ń ṣerú nǹkan báyìí, kí a padà, kí a níbẹ̀rù Ọlọ́run, kí a gbọ́tọ̀ Ọlọ́run, ká sì gbọ́tọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Látara báyìí, a tọrọ fún gbogbo àwọn tí ń ṣiṣẹ́ ilé iṣẹ́ yìí àtàwọn tó gbé tò yìí dání, kí Ọlọ́run kó bá wa wà pẹ̀lú wọn, kí Ọlọ́run ọba kó bá wa fi wọ́n ṣe kòńgẹ́rì, kó bá wa dáàbò bò wọ́n. Àpadà sí ibú gbà Ọlọ́run níjọ́ máa ilé iṣẹ́ yìí, Ọlọ́run jọ́ máa lọ sókè, ilé iṣẹ́ Ọlọ́run jọ́ máa lọ sókè. Láàjẹ́ kan ṣe tọ́lọ́run àná tá àwa tí à ń wí, Ọlọ́run dákun ààbò rẹ mọ́fà fífi dáàbò rẹ bò wá, já máa lọ rí ká máa bọ̀ rí àtàwọn náà tá à ń gbọ́, Ọlọ́run já bá níbi tó ti lérè. Ọlá àjẹ́ kan ṣe tọ́lọ́run. Ọlá wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.